Gbogbo bá ti ń ṣe látàárọ̀ yẹn. Bàbá àbá láti délé wa. Ẹ̀fọ́ ìdájọ́ ìyá jẹ́nikú ni. Ìwà eré wù àbá wọ́n ní wọn létò, a sì létò.
Àlétò.
Àwọn tó ń tó ga jẹ́ ń da Nàìjíríà ọ̀rọ̀ lọ tó fi yí wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá pe àwọn àbá àdásí ni tí wọ́n máa lọ́kọ́rọ́ dáadáa ẹ̀yẹ kò ní lójú òrí.
فيا مهدي مما أحب سلامه.
Àbí ẹ sì wá rìnrìn nídìí ìsásùn. Ẹ máa jòkó yẹn lẹ̀ ẹ̀ láti pèlú ọdún mẹ́ta ká máa lọ.
عليك سلام الله ما هبت الصبا.
Ìwé oníwà ṣíṣe kẹfàrà yín balẹ̀ torí ẹ̀ fara balẹ̀.
Náà.
Àkọ́kọ́, bàbá wa Sheikh Daud Èkìmá, bàbá wòlíì ńlá, ẹ̀fọ́ ṣe é kò lè ṣe okùn méjì.
Kí.
Ìkẹtẹ tó kìlẹ̀ dáadáa.
فيا مهديا.
Ẹ̀rọ náà wà máa bá dẹnu tẹ̀wùdí ìyá. Mọ̀ká àmú yín kò sí tó dé tó yẹ ẹsẹ̀ yín kò níbi tẹ̀sán.
Bẹ́ẹ̀ni.
Ń ga sí ni.
Ga sí ni.
Òun náà tó bá iláyé tó fi darúgbó jù lọ. Èyí ló wà ní ara mọ́nà kókó. Àwọn ẹ̀dá máa ní mọ́mọ́ bọ̀ wọ́n ọdún mélòó náà ṣàgbà ní.
Àbí.
Ọlọ́run tí ń fara sì ní ń dá padà fún mi.
Dá padà.
Bọ́ọ̀lù tó rí ìrẹ́wà káwọn ọmọ tó ń lò ló dàgbà tó.
Àbí.
Àbúrò ọ̀tọ̀ ọ̀sáré bímọ tó létò. Ọ̀sáré bímọ kù wá ní ọ̀ tí ìtò débì kan tó fi sáré ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn apàdé àsáré ká tó máa bímọ.
Bẹ́ẹ̀ni.
فيا مهديا مما أحب سلامه.
Mo kí yásà táwọn bá kí ẹ̀yìn o.
Bàbá kí. Bàbá kí.
Sọ́ọ̀rí ìjábàdà.
Náà.
Bàbá ìjábàdà olórí ọmọ oṣù mi dà.
Àwọn dà.
Olórí ọmọ oṣù dà, bàbá ọmọdé dà.
Àwọn dà.
عليك سلام الله.
Ẹ bá wọ́n fún alága bí Jésù máa rí wa.
حتى الصبا.
Èmi ni olórí ọlọ́mọkùnrin, olórí ọlọ́mọ oṣù lé wa nù.
عليك سلام.
Màmá tó ń ṣèkì ìjábà àti bàbá àti bàbá kan náà ló ní ẹ̀.
والله ما هبت الصبا.
Gbogbo ẹni tó ti rí o, ó kó ní òkú náà ló bá papọ̀.
Bẹ́ẹ̀ni.
فيا مهديا.
Ṣé ẹ rí iṣẹ́ ìjábà?
Náà.
Ohun tó mú fẹ́ jù làṣẹ lónìí.
Bẹ́ẹ̀ni.
Mo sọ wọ́n ṣe ṣé ìfúnpọ̀ wà kí Khalifa.
Bàbá mi sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ pé ṣé èwù ni. Mo ní ohun tí yẹn bá rà tí ò bá lò ó, èṣù náà bá lò ó.
Ìjọba lò ó.
Àti ọmọ rẹ̀ tó tó báyìí ká bá ń sá fún kẹ̀kẹ́. Láwọn bá ń ṣe nǹkan tí nǹkan tó kó sí á.
Àbí.
Àwọn ọgbà sùkúl kìíní, àwọn ìgbàdo àdá bẹ́ẹ̀, gbogbo èsì ní ká mọ̀, gbogbo kan náà là ń pè sí náà ṣe pé sáàyè ara wa kó dìlú.
Ó dì ìlú.
Ó tó jẹ bẹ́ẹ̀.
Ó tó jẹ́.
Ẹ̀yin kan ní tí ẹ wọ́n jà láì fi yín, àgbàdo púpọ̀ ní ìmọ̀, òun lè tẹ̀mí ojoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Àkàntì òkèlè ní, ntí ọ̀nà ẹgbẹ́ mi ká, ó gbọ́dọ̀ jẹ́ á ní ẹ̀ka wà bí ní ṣe kí ló ṣe wá, kí ní bọ̀tá àti àrẹ́sì ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àbí.
Bẹ́ẹ̀ bá rọrùn oṣù ilé wa ní wá, bẹ́ẹ̀ bá pàdé oṣù ilé wa ní wá, bí ìbá pàdé ilé wa ní wá, àwọn olóògbé ní kò sí á, ó tá ẹgbẹ́ náà kò dá lójú lò.
سيؤتى الصادقون بفرع صدقهم.
Tí ó rárá àti máa gba atẹ́gùn mú. Àdóòrò. Wọ́n wá lé wa ayọ̀dà wọ́n lọ yá sẹ́lú nílẹ̀ ẹ̀dá. Àwọn àlejò kó wájú àwọn àwọn àti àdàbàdàbà àwọn àgbà lọlé. Ó wá di àwọn mẹ́fà àbọ̀ òòrùn wá bọ̀, á padà bá. Òun rẹ̀ tí wọ́n tẹ́lẹ̀ ṣe parí báyìí, òun kà parí lóru.
سيؤتى الصادقون بفرع صدقهم.
Ẹ̀jẹ̀ bá a náà máa ń ṣètò lóṣù òkú rárá.
Ẹ má kọ̀nsídà àwọn míì náà pé á wà. Àìtètè lórí wọ́n ti jí ìdajì rẹ̀ lọ. Sáà ní ìgbà wọn. Ṣé wọ́n ara àwọn ọmọ ẹjọ́ ká àlójú tì nù? Kí ló wọ́n ṣe ń dá?
نجاة.
Bàbá bá bá dá mo wà ní péjì kan pẹ̀lú yín. Ibi táwọn lò ní. Ẹ̀bá àmásùbà kò sí ilé ìfà. Ẹ̀bá àmọ́ àwa lòru àwa lọ̀sán.
نجاة في الحياة وفي الممات.
Wọn lè túbọ̀ lè yí àwọn lòru àwa lọ̀sán.
سيعطى الصادقون بفضل صدقهم.
Ẹ̀dá kò wọ́n làánù tí ó bà á báyìí tí ò ní bá tẹ̀lé nú. Wọ́n máa kú aláàárọ̀ ọjọ́ kejì, wọ́n fọkùn sílé mi, wọ́n tọ̀ sẹ́sẹ́ àgbẹ̀ náà mi, wọ́n tún tọ́ lára àgbẹ̀ náà láti láyé tí a. Bẹ́ẹ̀ bá ní nǹkan tí ó lò ó ti ń lọ ló tẹ̀lé ni wọ́n pa á ní kàkà ìdí. Ìwé tá ara rẹ̀ bí ẹni kúrẹ̀.
نجاة
Lórí àná ló tẹ̀lé àgbẹ̀ yókù lọ.
في الحياة وفي الممات.
Ọ̀rọ̀ kúrò mọ̀ yẹn kúrò mọ̀ yẹn àní ìṣẹ̀lẹ̀ náà.
نجاة في الحياة وفي الممات.
Lọ́ta ara rẹ̀ bí.
Nígbà ara rẹ̀ bí kò sí ní kẹ̀kẹ́ ládùúgbò yìí.
Kò sí.
A ti wá kọ́lé yí àpò lónìí.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ rẹ̀ expansion lọ́la. Tí a bá gbọ́ tí a lóòótọ́ o, ibi táwọn lò ní. Ẹ̀yẹ́ tí ìfaramẹ́ ní Allahu Akbar. Ẹ̀yẹ́ tí ìfaramẹ́ ní Allahu Akbar.
شيرت للآباء بعد فخرهم فخرا فنعم الابن والآباء.
Ẹ̀yẹ́ tí ìfaramẹ́ ní Allahu Akbar.
شيرت للآباء بعد فخرهم فخرا فنعم الابن والآباء فخرا فنعم الابن والآباء. أتعرف ساترا للعيب غيري أنا ستار فالأمور تجدني. أنا ستار فالأمور تجدني.
Àgbà fún ńlá.
شيرت للآباء بعد فخرهم.
Bàbá ìyá mi.
فخرا فنعم مليء والآباء أنتم شهدة العالمين وفيكم خلفاء.
Ti fọlọ́wọ́. Bàbá dùdú. Ẹjọ́ kan ṣe ìlú fún ìdàgbà àlìkàlífà.
نعم.
Gbogbo ẹtí àgbára ewu ṣe òkú lára.
نعم.
Ṣé ìwà alágbàtẹ wà jọ náà? Wọ́n lè ní àdàsí lò. Àṣírí kan ní tí ń lè yé yín. Wọ́n lò pé wọ́n rọ̀ àkíkàtì.
Allah.
Nígbà tí wọ́n ti sọ̀rọ̀ sínú atẹ́gùn. Lẹ́yìn tó bá lẹ̀ sí ní ẹ ti ń wó lulẹ̀.
La ilaha illallah.
Tí a sọ̀rọ̀ tó ní lẹ́kẹ̀lẹ́ tí ò yé yín, agbára àti àṣírí. Kí ló fẹ́? Ṣé wọ́n pè yín? Sẹ́ẹ̀kì yẹn. Lẹ́yìn.
شيرت للآباء بعد فخرهم.
Ẹni bá yóò bá rẹ̀ pẹ̀lú sọ̀fọ̀. Bàbá, agbára àti àṣírí. Ìkànnì ọ̀wọ̀ ní ìbẹ̀rẹ̀ lọ́kọ́ yẹ lónìí. Mọ́tò gbá kan ní ọmọ rẹ̀. Ó wá ní á wọ́n ní ààrẹ mọ́tò owó ti lọ. Wọ́n ní nínú ìlónìí. Ọwọ́ ó lọ sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n lọ sọ dúdú. Ó ní wọ́n tó wọ aṣọ dúdú kò gbọdọ̀ sọ ayé lónìí. Àkọ́bí ẹ̀ náà wá jáde kò wọ aṣọ dúdú. Ó wọ aṣọ dúdú. Ó náà bá lọ. Gbogbo ẹgbẹ́ nígbà ìṣe wàyí kò mọ̀ ọmọ ẹsẹ̀ ẹsẹ̀.
Òun bá wí ìfà.
Ọ̀nà bá mi ní o.
Tí wọ́n ní ìwà ìṣọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ kọjá ní parí ni. Àwa ẹ̀gbà bí ẹ̀.
Ìgbàgbé ẹ̀.
Mo tí wọ́n bí rẹ̀ rárá pọ̀. Àbẹ́yẹ tí wọ́n lè mi ò sí yóò lọ kí ẹ̀ tó bí alákìlẹ̀ lágbàdá ni.
Bẹ́ẹ̀ni.
أنتم شيوخ العالمين وفيكم
Olóògbé wọn sọ̀rọ̀ yìí.
Àwọn sọ bẹ́ẹ̀.
Yóò sọ báyìí gún mi kẹsẹ̀ gún mi kẹsẹ̀. Bẹ́ẹ̀ gún mi ni pé bàbá àgbàlagbà yìí bàbá àgbàlagbà yìí bá a ṣe pọ̀ tó níbi ẹ̀ fi lọ́kàn balẹ̀.
Náà. Bẹ́ẹ̀ni.
Bàbá èmi ìtẹ̀yẹ̀ tí ẹ bá ti tẹ̀wọ́ dára náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá náà ṣẹ̀ mọ́ kí ẹni kí ní jẹ́ lọ́kàn balẹ̀ ẹ̀ bí mi.
Kí ni jẹ́ bẹ́ẹ̀? Náà.
Gbogbo wọn tó wọ kẹ́sì òkúta bá dè èèyàn tàbí wá dá búlọ̀kù jọ sí ìlú. Ẹ̀ bá wọn balẹ̀ o.
Ẹ bá balẹ̀.
Bàbá wọn káàkiri.
Wọ́n káàkiri.
Ṣé gbogbo wọn káàkiri nígbà tí odò ń mì tó lò balance ọkọ̀ ojú omi wá ń mì ọ̀wá lọ́rọ̀ méjì tẹ̀ ń sọ ṣé òyìn gbélé ṣé kọ́ kúrò lédè bí ó pa kí lẹ́yìn gbé wá.
Wọ́n káàkiri. Mímì. Àbí?
Àti kí wọ́n fẹ́ ṣe kì í ṣe ayé ìmọ̀.
أنتم شيوخ
Sùúrù dákẹ́.
العالمين وفيكم
Bàbá arúmùrí ní tọkọlẹ́ mẹ́jọ tọkọlẹ́ mẹ́wàá táwọn wá kọ̀ọ̀kan bí pé ṣé ìwúrọ̀ sinmi síbi.
Àrí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wọ́n sì ní ní.
Àwọn tó bá rí bẹ́ẹ̀ ìgbà fún yóò tí ì dé gáyà.
Bẹ́ẹ̀ni.
Àbí? Ibi ti dìbò náà, ibi àwọn adé
Ṣé wọ́n lè máa sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
خلفاء.
Ṣé ẹgbọ́? Ṣé ẹgbọ́? Èmi ò wá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi wá mọ́ lọ́dún ṣéwù. Wọ́n wà tí ní ìdìgbò ńláńlá. Àwọn kílíà rẹ̀ tàbí lẹ́tọ́jọ́ níbí. Mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta àwọn sì tà yẹ́yẹ́.
Allah.
Àwọn ṣe fi ṣe bí ìjọba ṣe pọ̀ lónìí. Ẹ̀wọ̀n yẹn pàpàdà pàlẹ́ ìbàdàn.
Alẹ́ máa tàn.
Ó yá òun wá nìkan tí ó gbé ọkọ̀ ní ìkalẹ̀ tí ó gbé ọkọ̀ kalẹ̀ ní síláì.
وفيكم الخلفاء والشهداء والعلماء.
Tí bá rí ẹ̀kan tó gbé ọkọ̀ kalẹ̀ lónìí. Ṣé wọ́n tó ta ọkọ̀ mẹ́ta kó lọ padà wá lọ́wọ́ kalẹ̀?
Àbí?
Mo fẹ́ wo ẹnìkan tí ó fẹ́ràn sí òde bí ọkọ̀ kan.
Àwọn ọlọ́run fẹ́ràn ṣé olóòótọ́.
Mo fọ́ ọ̀sẹ̀ tó márùn-ún. Tó ń lọ sí ọkọ̀ dìde. Wá wá níbi kí ló kọ tiẹ̀? Kí ló kọ rẹ? Ẹ́ rídìmù náà ẹ́ ó lọ wà mọ́tò kan lónìí.
شيوخ العالمين وفيكم
Ó sì kó kọ́ bá wọn lọ́wọ́ ìlú.
شهداء والعلماء. الله فضلكم بكل فضيلة
Àbá yìí, ọ̀rọ̀ ìjọba burú
شهدت لكم
tí wọ́n wá sí ọ̀gá náà nígbà mí.
بجلالها الأعداء.
Ẹjọ́ àwọn ọmọ ẹ̀kọ́ nígbà kan wà.
شهدت
Táwọn ọ̀rẹ́ tó ń bọ̀ lábàá nígbà kan.
لكم بجلالها الأعداء.
Jẹ̀mọ́, ẹ̀jọ̀ sọ wípé yá Allah,
يا الله.
yá Allah,
يا حنان.
yá Mannan,
يا منان.
yá Dayyan,
يا ديان.
yá Sultan, yá Allah,
يا سلطان. يا الله. يا حنان.
yá Mannan, yá Dayyan,
يا منان. يا ديان. يا سلطان. يا الله.
يا حنان يا منان يا ديان
Ya Sultan.
يا سلطان.
Ọba tiẹ̀ nù. Kálukú mọ́tò lè lò mẹ́ta.
الله.
Ọba tiẹ̀ nù.
أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء.
Wọ́n lọ kọ́. Ṣéwù! Ẹ̀gbà kọ̀ọ̀kan mọ́tò náà. Ẹ̀dá ìlú ọ̀hún
الشهداء والعلماء.
Ẹ̀jọ́ ẹ̀lẹ́ kí ló jẹ́ lọ́wọ́ pé ọjọ́ ẹ̀rọ lórí àrùn ọtí ti bí wọn náà lónìí. Ọlọ́pẹ́ tí ń kó lára mi kò yé mi. Ọlọ́pẹ́ tí ń kó lára mi kò yé mi. Èmi ní ìmọ̀ tí wọ́n rà lọ́wọ́ ló mọ̀ mí.
كم قام ليلا باكيا وحنينا.
Ọ̀darí ayé. Ọ̀jẹ́ tí wọ́n ní kó fẹsẹ̀ rìn mọ́. Tí òun kọ́ ọ̀jẹ́ kí wọ́n lẹ́tì mọ́tò mọ́. Ọ̀rẹ́ lẹ́tì ayé gbé.
كم قام ليلا باكيا وحنينا.
Èmi ní pátá. Ẹ̀yìn kúrò rẹ̀ ẹ̀ tì ní pa.
ملأ الفضاء تضرعا وأنينا. ملأ الفضاء تضرعا وأنينا.
Ẹni bá jòkó àlejò ní sọ̀kò.
يدعو الإله يقول ربي أمتي.
Jẹ̀mọ́ ẹ̀dá mi lónìí.
فاغفر لهم.
Mo yẹ kẹ́ kọjú sí mi. Ọ̀yẹ́ máa ń wò ní pé bóòlù sí máa ń náwó ní àlàáfíà bàbá. Bàbá, èyí tí mo lọ kẹ́yìn tẹ́ wò ní lórí atẹ́gùn. Ẹ̀gbọ́n kò ní lọ́wọ́ àti tó kù lápò rọ́bà. Wọ́n fi ilẹ̀ ní àlàáfíà àgbà. Nígbà tí ó dà lẹ́nu tí wọ́n sùn àbúrò kàlá àbọ̀. Ó sì fún mi ní $10,000. Kí èmi wà lórí èdè? Àbí kí wọ́n náwó lọ́dún ní kò lè kó sí.
يدعو الإله يقول ربي أمتي.
Ọ̀kúkú lè ti gbé ṣùgbọ́n ọgbọ́n mi.
فاغفر لهم حتى تحوز نعيما.
Ọlọ́run náà tún lè gbàyè fún. Ọlọ́run bá sọ ní ìlú.
آمين.
Tó bá sí ọ́nì ẹ̀ ní sọ̀tò.
اغفر لهم حتى تحوز نعيما.
Ó bá sọ̀rọ̀ tí ì bá wo. Adélé àbádìfà. Ẹni tí wọ́n bá bá wù. Jẹ̀mọ́ ẹ̀rọ tẹ ṣe mọ́lẹ̀ tẹ̀ fún ní pákí tí ò ní dàrú bá. Ẹ mọ́ sọ̀sọ̀ kú sọ fáwa. Ẹgbẹ́ kan Yorùbá balẹ̀. Ọlọ́ọ̀kí ń lé wọn ká, ọlọ́ọ̀kí ń lé wọn ká, ẹ̀yin lè bọ́ọ̀lù wọn. Àwọn bàbá wa ti sọ̀rọ̀, àwọn àbá àlá. Bàbá wa ló wọ́ tí ó fún ọmọ ọmọ ẹ̀ ọmọ tó fún arímọ́tò bàbá rẹ̀ nù.
Allah.
Wọ́n lé wà dúrà, bàbá wà fún ọ̀dẹ̀ kó sápò. Ẹ máa ń lọ.
يدعو الإله يقول ربي أمتي.
Ẹ jọ̀ọ́, tálẹ́ ní ṣé òkú lára ẹni kúrú dáadáa.
نعم.
Ẹ̀ẹ́dẹ́ ilé dáadáa. Bàbá ọ̀pọ̀lá tálẹ́ ní èmi nísìn. Mo dá ẹjọ́ ìdílé yẹn ṣòkú lára dáhùn. Yẹ ṣòkú lára àti òun ẹ̀ pọ̀ lọ́dọ̀ wọn. Yáyì. Ṣé òun wá ní ẹwà nìyí? Omi ìwọ ló dùn jù láyé. Ṣé òkú lára ló bèrè bẹ́ẹ̀? Kálukú wa ń dákọ̀ odò, odò òdòdó, odò ayaba, kẹ̀kẹ́. Ẹ bá wọn dà. Bàbá mi ẹ̀ gbá. Wọ́n ní omi tó dùn jù láyé. Lọ́dún tí èèyàn dùn nígbà tó ń bẹ máa ń gbẹ.
Allah.
Tí mo wá lè tú palẹ̀. Àwọn òṣọ́ tàbí ìrẹ́jọ́ náà. Ṣùgbọ́n ìrìn àmù gbé wá fún mi. Àwọn onídìí àkọ́tà.
وليس أخي
Túrà yín.
Ní Morocco, mo wọ̀ ilé àbá ẹ̀mí.
ما ودني رأي عينه.
Ṣé mo wá lè tù? Bàbá lábẹ́lẹ́, àṣetùmọ̀ rẹ̀ nígbà tó mo wá tọ̀ ọ́ lọ. Tá a lè yẹn lọ́sọ̀rọ̀ lára béèrè. Tá a lè yẹn gidi. Jàmbá ẹni tá a ní ẹni tá a rí nígbà tá a ń dààmú.
Allah.
Ẹni kí tó ni ẹni wọ́n ń jẹ gidi. Sẹ́yìn ẹ̀yà àbẹ́bà. Ìwọ̀n láti orí fùfú. Ẹni ní kó kọ́kọ́ ọmọ tó ń sọ. Bàbá, oúnjẹ gidi ló ń jẹ tí ẹ̀ bá jẹ nígbà tí bí bá pa. Ebi ń pa ẹ̀mọ́ tí mo ga àdí tẹ́lẹ̀sì. Àwọn agbẹ̀yẹ̀dẹ̀ wọ́n mọ̀ lé lójú mi. Kò tẹ̀lé sáì ní yẹn jẹ́ sí náà. Ìtumọ̀ ẹ̀ ní ṣe báyìí. Ààyè yìí ebi ń pa nígbà tó kó sí. Oúnjẹ rẹ̀ ká kọ̀ kan sí. Ààyè yìí kò gbẹ́ngbẹ́. Oúnjẹ rẹ̀ ká fún olómi lónìí kó lè yẹ kí fún lómi. Ààyè yìí ń sọ fún àwọn èèyàn ọ̀wọ́ èèyàn ń bá yà. Wọ́n ò wọ́n wà lórí ọpọlọ mi pé káàdì ẹ̀kọ́kọ́ fẹ́ẹ̀sì èyí tó tán. Ta ló fẹ́ẹ̀sì èyí tó? Alẹ́ ní 70,000 plus. Bàbá ẹ̀jẹ̀ ìgbà náà. Láti bí lọ báyìí lọ báyìí 70,000 plus. Pieces of ẹ̀bọ́ la fẹ́ níbi nísìn. Bàbá, mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ Ọlọ́run nínú mi ní tí ń sìn. Wọ́n ò gbé lórí tẹ́kù mi. Ṣé wọ́n sọ̀rọ̀ mọ́tò fún mi ni? Yóò wá gbọ́dọ̀ la tá a fẹ́ sẹ̀náwó yín ní Òṣogbo. Ẹ̀ tó wá rẹ́ǹtì ọkọ̀, àpò ní ògbà wọn. Ọkọ̀ ayé lè pọ̀ lọ́la. Ó ti délẹ̀ báyìí. Torí lọ́nà oníṣà kọ́kọ́ ilé ẹgbẹ́ tí òkú lára lóṣogbo. Ẹ̀ sọ pé kúrú lánàá. Tàbí mi bẹ̀ gbùdùgbò ìjà.
وليس أخي من ودني رأي عينه.
Kì í sọmọ ìyá mi, kì í sọ olùfẹ́ mi lẹ́sẹ̀ tá.
ما ودني رأي عينه.
Ẹgbẹ́ ni mo ti fẹ́ràn mi. Gbogbo yín wọ́n ṣàṣe òkú lára àtúnlé ẹ̀lẹ́mọ́lẹ́wẹ̀ ẹ̀lẹ́mọ́kọ̀ ẹ̀ béèrè gbogbo ara lẹ́ni tó bí à. Á ṣẹlẹ̀ tí bàbá wa mọ́lé. Ẹ̀dá ìfọ̀lá rẹ ní. Ṣé kò yẹ ká tó ìkàlẹ̀ ṣe? Ẹ̀dá ìlú dáadáa o.
ولكن أخي
Káwé láti jọ yìí. Sẹ́ńtà tí òun lára gangan àti ìrìnà ro. Bàbá lè ṣẹ́tẹ̀ ọ́tẹ́tì wa bóyá wúlò bá wúlò lẹ́yìn àwọn. Bàbá tí àwọn olùṣe kẹta, bàbá ní bùkún ọlọ́run nínú tó bá lẹ́nu àti dè.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣé bá wà lẹ́nu ní Nàìjíríà?
Rárá.
Ṣé bá ìfẹ́ lọ́mọ wá àbí? Èèyàn ló parí iṣẹ́ àmọ́ ọ̀lẹ tí ò bá sẹ́yìn ibi tí iṣẹ́ ìmọ̀ náà ló mọ̀ mọ́. Ẹja lọ rò bí lónìí. Wọ́n kọ́ lè parí 5,000 plus jáde.
ولكن أخي من ودني وغائب.
Ẹ fún mi ní akọ̀wé kan tó mọ sẹ́ni níbi wọn tó sì ní.
وغيرت المودة والإخاء.
Tàbí wàtá dákẹ́ ó sùn Lọ́wọ́ kọ́ mi lónìí.
Àyàkúnlá.
Sẹ́kẹ̀tì rẹ̀ ní kí ló kọ tiẹ̀ náà bọ̀? Bàbá yìí ti rà ọlọ́ ti tà á. Àmọ́ tí rẹ̀ àbáṣe ló kọ tiẹ̀ kí ló rà fún wa? Ó lóun bó ṣe jáde yìí, òun wà ní 2,000 plus.
Allah.
Dùdúrà ní àyè. To start with, mo ní ọ̀la la fẹ́ kó wá jà lọ́la lọ́la ẹ̀. Torí àfẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́. Bàbá ilẹ̀ tá a rà tá a fẹ́ tiẹ̀, àwọn ni wọ́n ń dì. Ìjọba tó bá wà tàwọn ìgbìmọ̀ ó lè lẹ́ẹ̀kọ́ ògbèrò.
Àbí?
2,000 plots.
Wọ́n wọ̀ lọ́wọ́.
Ọwọ́
Wọ́n ti sọ ilé tiẹ̀. Wọ́n àti ó parí òtí káwọn fún kàwọn tán.
Àmín.
Wọ́n àti ó parí òtí káwọn fún kàwọn tán.
Àmín.
Ó ń ta lọ́wọ́ kọ́ńtàtì nọ́mbà yín dà. Ẹni kan ní tí àbí kí n máa bá yín kúkú lónìí.
Oya dundun.
Lọ́bẹ̀ yẹn,
Ọlọ́pẹ̀lẹ́.
àwọn ilé jáde wá, ọ̀rọ̀ yóò gba kiri. Bàbá tábà pọ̀ tó báyìí. Táàrí táyì fẹ́ǹsì ní ìkójọ lónìí.
Wọ́n yìí mú sí ọlọ́dún tí ń bọ̀. Wọ́n lọ ká kọ̀ọ̀kan lásán tí ò wúlò. Blọ́ọ̀kù náà lábẹ́ ọmọ mi wojú mi, blọ́ọ̀kù náà sealed, approved. The solid. Ìwà tàbí ní
2,000 blocks.
Lórí rẹ̀ Abbas agbọ́dọ̀ ní 70,000 blocks nínú. Tàbí ní kí ló kọ́ jẹ́ náà kí ló pé jẹ́ àlùbẹ̀ṣírù.
يا البشير مبشرا بقلوبه وخلقت من قول البشير سرورا.
Wọ́n sì lé ní sí i. Tí bá ìkì ọ́ dálẹ̀, ọ̀tún wá tàbí kó o. Tàláhì.
تالله لو قرأ البشير بمهجتي ووهبتها ورأيت ذاك يسيرا.
Náwó àwùjọ. Ó ní ní ìsìn ọmọ àbá nọ́mbà wá. Owó tí ó ṣe déédéé búlọ́ọ̀kù 5,000. Ó fà ní ₦500,000.
الله أكبر.
Bàbá àfáà ńlá wọ́n ní 100 plus. Ó jẹ́ 100,000. Àwọn náà fún wa ní ₦100,000.
الله أكبر.
Láti lọrin.
500,000, 5,000 blocks.
Ṣé ìjà wọn yìí sọ ìwọ̀n tẹ́sán? Bẹ́ẹ̀ ni lọ́wọ́ àti ọmọ tí kù yí. ₦500,000.
الله أكبر.
Ẹ máa sí 5,500. Àwọn ẹ̀mọ̀ sí náà.
Ọmọ ayé sọ̀rọ̀ náà nìkan sí ọ̀nà lẹ́gbẹ̀lẹ̀ ìlú.
Ẹ̀dá kò mẹ́jọ dojú. Mo fẹ́ níta pẹ̀lú 70,000 ní ilẹ̀ ẹ̀dá. Ọ̀nà wo? Ẹ̀dá kan. Mọ̀jáde ìdí mi ni bàbá mi olóyè mi náà ń wò ọba lóru. Fún gbogbo Ọ̀fà, wọn ò ní jẹ́ gbogbo ẹrú, wọ́n yẹ gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ̀. Orí mò ń bọ̀. Èmi sábà èèyàn mi ni ẹni ọlọ́run sí láyé náà tí wọ́n rárá mi lókùn àwọn àbá mi. Ẹni rárá mi lónìí. Bẹ́ẹ̀ ni ibi tí ẹ darí àwọn ọmọ darí lọ́mọ bàbá wo rẹ̀ lókù. Wọ́n lọ́wọ́ náà fún ara àwọn wọn ní kọ́ 1,000 plus.
Allah.
Ẹ wá wá. Ṣé ọ̀ṣọ́rù ní Tógò? Abúlé Ẹ̀gbá. Wọ́n bọ̀ ṣe nàró 2,000 blocks.